What are we going to call this? What are we going to really call this? This is serious. I was used and dumped. Like, seriously? Ladies and gentlemen, still on Justice for Mohbad, I want you to pay attention to this one from the beginning of it till the end. What you're about to hear will blow your mind, it will shock you. This world of wickedness, world of evil. We don't even know where to place Mohbad's mother anymore. We don't know where to classify, how to classify, what we don't really know. Because the behavior and attitude of this woman is strange. What she did, how she went about it is strange. But she should not expect that all that she's saying and this U-turn and whatever it is, is going to yield this comfort zone for her. Like, people are going to place her on a bed full of roses without the spikes or without... No, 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 no. This woman continuously in support of Mohbad. No. This woman continuously in support of justice. No. What she was in support of is donation, money for her pocket, how to destroy the image of Mohbad's father, how to make sure that just, in fact, it got to a time this woman was laying curses at people who are fighting for justice. She said what she wants is they should just put the body of her son under the soil. Is it their business? They are making money off from the demise of her son. But this same woman is traveling from north, east, west, south to collect check. Check for what? Is it that that money is needed to bury Mohbad? Why are you going to get check? You are not making money from the demise of your son. Okay, now donation is not coming. Wunmi, they are done with you. And all of a sudden, you want people to forgive you. You want them to embrace you. You want to start talking. Well, we will listen. I want you guys to pay attention to this one. Was she under a spell? Did she do it out of greed? That has been the question I've been asking. Did you do this as a result of greed? And now you realize that Mohbad's father's side, that is where justice is. And that is where definitely something is going to happen. You are only going after where the money is. The money bag. Follow the money. Follow the money. At first, the money was in the direction of Wunmi and the little boy. They were using the boy to hoodwink, to snow people, to smoke screen people. They were using it as a sort of, okay, let's show empathy to the little boy for the sake of Mohbad. But when DNA broke everywhere into smithereens, now you are awake. All of a sudden, it seems justice for Mohbad has to be gotten differently. Well, ladies and gentlemen, once again, we'll be getting to know what's going on on Justice for Mohbad. I want you guys to stay with me from the beginning to the end. Do not forget to like, share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon and dollar sign in the middle of it, may God bless you. If you also want to be a part of this, kindly tap on the same button. Let us get right into it.
Kí ni ìyá yìí ò bá sọ? Kí ni ìyá yìí ò bá ṣe? Ẹ feel pé ẹ ti lò ya Mohbad tán. Ẹ feel pé ẹ ní ìdí ẹ̀ mọ́. Gbogbo yín wá bọ́ta, ẹ wá ń bu. Ẹ ṣe fìyà Mohbad sípò ìyá yín. Ìyá yìí lè má mọ nǹkan tó ń ṣe because she's under the influence of oògùn àṣànà. Ẹ jẹ́ kí n play video yẹn ká jọ gbọ́. Ẹ ti ẹ̀rọ ọjọ́ kan mọ́ ìyá yìí lára. Mi mọ nǹkan tí ò bá ṣe. Ẹ wá feel pé ẹ fẹ́ léèyàn lára ìyá yìí. Tẹ bá léyà Mohbad, èmi á fẹ̀yìn pọ́n. Mo ò need evidence kankan lọ́wọ́ ẹ̀, mo ò need kó wá rojọ́ fún mi. Tí ẹ bá léyà Mohbad lára yín sẹ́, èmi á fi ẹ̀yìn pọ́n ya Mohbad. I don't need to talk to her. Ẹ jẹ́ kí n play kìíní yẹn. Ń bọ̀.
Mo ń bọ̀. Okay. Ẹ jẹ́ kí n pí ẹ̀ fún yín gbọ́. Ń bọ̀.
I don't recall last time I spoke with her before I blocked her off. I know what I have the evidence. She should be careful. Karimo will not help you because when I finish with you, Karimo cannot help you. The best thing is
Ṣé ń gbọ́? Olórí burúkú àfòbò ẹ̀ra pàrágà kẹfòbò ṣeré, òun ló ń sọ̀rọ̀ yìí. Ìyá Mohbad ló ń sọ fún yẹn pé tóun bá finish pẹ̀lú ìyá Mohbad tán, Kàrímọ́ gan ò ní lè gbálẹ̀ lẹ́nu olórí burúkú tó dáwó fún ipe kó gba ṣọ́ọ̀bù fún ìyá Mohbad tó kó jẹ, lẹ́nu olórí burúkú tó yẹ pé wọ́n ṣe birthday fún Liam. Olórí burúkú yìí ó kó oúnjẹ títí, ó kó ọmọ lọ, ó kó ọmọ ọmọ lọ, ó kó àwọn ọkọ ọmọ lọ, ó kó ìyá wọn lọ, ó kó ìyá ìyá ẹ̀ lọ. Ṣó jẹ́ kó máa jábọ́ lẹ́nu ẹ̀? Wọ́n nágbà ò kì í wà lọ́jà kó dúró ọmọ tuntun wo, àgbà ò kì í ṣe ọgbọ́n. Gbogbo èyí tó jẹ́ kó lórí burúkú ìfilọ́gbọ́n, ó ti fi fò, ó ti fi pín òbò kiri orí íńtánẹ́ẹ̀tì, ó ti fi kówó ìyá Mohbad àtọwọ́ Liam jẹ. Abẹ́gbọ́, by the time I finish with you, lórí pé ìyá Mohbad sọ pé gbogbo oúnjẹ tán kó wá bẹ̀ wọ́n ló kó jẹ, ṣé ìyá Mohbad parọ́ mọ́ ẹ̀? By the time I finish with you, finish pẹ̀lú ẹ̀, finish pẹ̀lú ìyá Mohbad, wàá mọ̀ ẹ́ pé àti ìyá Mohbad àti bàbá Mohbad màá fẹ̀yìn pọ̀n wọn. Ẹ jẹ́ ká get it started. Ẹ wò mí dáadáa, mi nídìí ìyá Mohbad o. Mi nídìí kó wá fún mi ní information. I don't need it. I don't. When she's ready, she knows where to go. Olórí burúkú, ẹni tó bá tiẹ̀ máa ṣòyàn á jẹ́ ẹni tó lè dá fìdí ara ẹ̀. Gbogbo nǹkan tó ti ṣe láyé ẹ̀ lórí ọmọ, lórí ọkọ, wọ́n ṣe fún ni. Ẹ̀wẹ̀ tó ń lẹ́nu, ẹ̀wọ̀ lórí burúkú tó ń lẹ́nu, ẹni àìjírí, ẹni àìjíkò tó ń lẹ́nu. Ẹni tó bá máa lẹ́nu á jẹ́ ẹni tó lẹ́fọ̀, tó lè kọ́ná, tó ń fìdí ara ẹ̀. Tó o bá tí ì wá lo jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì, o ò tí ì lè jẹun. Ìwọ tí o bá ń ṣe ìyá Mohbad, tí o bá ń ṣe ìyá Mohbad àti Liam tó gbá àkáǹtì lẹ́ẹ̀kan máa dáwó fún ẹ fún. Ọlọ́run á dá fún gbogbo yín. Ẹ lo vulnerability ìyá yẹn, ẹ lo vulnerability ìyá yẹn, ẹ wá ń ṣe ìyá yẹn yamayama. Ọlọ gbogbo nǹkan tójú ìyá Mohbad àtójú bàbá Mohbad yìí, ojú gbogbo yín máa rí pátá. Mo máa pé gbogbo yẹn máa retí pé kí n bọ́ta kí wọ́n fi ìyá Mohbad ṣe ẹ̀yẹ. I don't do that. You don't know me. I don't do that. Mo mọ̀ pé nǹkan tí gbogbo yín retí nìyẹn, kí n bọ́ta kí wọ́n máa sọ pé ìyá Mohbad, Ọlọ́run ló mú ẹ yà. No, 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 no. Anybody lè ó lè di, anything can happen to anyone. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán, kò sẹ́ni tó pé. Mi ìbáyà Mohbad sọ̀rọ̀, tí n bá bá sọ̀rọ̀ lẹ́yìn, kọ́ ló ń fìyà jẹ mí. Kẹ bá rò wípé bí ó ti bá sọ̀rọ̀ ló ṣe ń bọ́ta. I don't need any information. Gbogbo àtẹ̀yìn sọ pé Kàrímọ́ ní information kí mò ń sọ, mo ní kó gba ọ̀dọ̀ legal team lọ. I will never leak any house. Ṣùgbọ́n ṣé mo nǹkan tí mo ṣe jáde fún ya ẹ̀? Vulnerability ẹ̀ lọ take advantage of. Kò ń ṣe pé ìyá yìí ò fẹ́ sọ̀rọ̀ nígbà tó yá, wọ́n wá guide ẹ̀, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀. Ìyá yìí ò ní fóònù, kò ní fóònù gidi. Wọ́n wá sọ ìyá oníyàdẹrú àṣànà àṣànà. Mi fẹ́ mọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ kọ̀ di kò mọ̀ ṣe kókó sí ẹ̀. Wàá wá ṣe gbogbo eléyìí, ṣòfin pé o lè gbé àlùbọ́sà kó ká ẹ̀fọ́ ni. Ó fìyà jẹ gbogbo ìyá ìyá àti bàbá àti ọkọ ẹ̀ ìgbà tọmọ wọn wà láyé. Ọmọ wọn tún kú tán, ó tún ní wọn lára tó tó yìí. Ó rántí àti sùn ni, ó rántí ọjọ́ tó máa gbé apá tí ò ṣe gbé, ó rántí ọjọ́ tó máa gbé ẹsẹ̀ tí ò ṣe gbé. Odindi ọ̀sẹ̀ 3 ìyá Mohbad ò fi sùn lé náà. Ṣọ́ọ̀ṣì nìyá yẹn ń sùn, ṣọ́ọ̀ṣì nìyá yẹn ń sùn. Gbogbo eléyìí tó ń fún wọn wọ́n ní ìwọ gan yìí ó yìí ó tí ì fẹ́ jẹ́ kí justice ṣẹlẹ̀.
Ṣèwọ́gọ̀, ẹ má lọ wá. Why you giving them money? Tó bá fẹ́ gba justice fún Mohbad lóòótọ́, I need kó bá wa sọ̀rọ̀. Nobody need it. O lè sọ kẹfíṣẹ́ entertainment káwọn èèyàn analyse ẹ̀, but you know the right place to go. So gbogbo ẹ má lọ wá ìsìn, wọ́n wá padà lọ báyà yẹn, wọ́n á tún romance ẹ̀, wọ́n á tún dákẹ́. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni which tó ṣẹlẹ̀ ńgbà yẹn. O ti rí èèyàn tí gẹ́ òyìn jẹ́. Ìgbà tó tún máa bọ́ta, bàbá ló fi gùnkè, bàbá ló fi kọ́rọ̀ sọ. Tún wò ó sìn, ó ní o máa ṣáná sí kámẹ́rà, àwọn ìbùkún máa wá sọ̀rọ̀, àwọn àdúrà máa wá sọ̀rọ̀. Ó ṣáná sí kámẹ́rà, ó ṣáná sí kámẹ́rà, wọ́n máa invite gbogbo wọn. Indecision ṣe Kàrímọ́, indecision ó ń ṣe gidi gan. Exactly, she's sitting on the fence. We don't need all this. We don't need it. O máa fún wọn ní platform ẹ. Wọ́n ti sọ fún ẹ, ẹni ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí internet kò hold anything. Wọ́n ní kò bá àwọn legal team sọ̀rọ̀. Onódìgbà tí blogger Dublin bá wà ń bẹ̀. Lọ́yà Òdùmọ̀sù ṣe sọ pé láyé blogger yóò kò lè síbẹ̀, àwọn làwọn máa wà ń bẹ̀, àwọn àti ẹnìkan làwọn máa sọ̀rọ̀, àti àwọn Wahab legal team àtàwọn àti wọ́n ló máa sọ̀rọ̀. Why tó ṣe máa fún one condition? Àbí gbogbo yẹ get nǹkan tí mo sọ ni? She's not ready, she's not ready. Èwo ni ẹ má lọ wá o? Sórí gbogbo nǹkan tó ń ṣe gan, tó bá yá, Sister Comfort, thank you. Tó bá yá, gbogbo èyí tó ń ṣe gan, tó bá yá, sórí ó máa jẹ́ kó bá gbogbo nǹkan tẹ́ni mọ́ yín lọ́wọ́. Ṣe mọ́ wáyé? Wọ́n á sọ fún ẹ pé ìbínú. Sórí mo sọ fún yín, ẹ ní fracas credibility. Kálẹ̀ mi ní ẹni gbogbo tó ń ṣe tó ń ṣò fún wọn pé tó bá wá bá ẹ, tó bá sọ̀rọ̀ kan, wàá jáde tán. Wàláì, òun ló máa lọ́mọ ẹlẹ́sẹ̀ tó bá dé court of law. Wọ́n á sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn. Àfi kó ya ní evidence nǹkan tó ń sọ. Wọ́n máa sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn because ó ti exhibit ẹ for everybody. Ó ti sọ bó ṣe ṣẹ́ ẹ́, ó ti sọ bó ṣe dà ẹ́. Tí wo nǹkan tó sọ́nsìn, tó bá tẹ̀yẹ́ professor yẹn ni, wàá gbé sára, wàá máa ṣe bíi pé ìwọ ọmọ yìí tó máa fi parí iṣẹ́ mọ́ wọn lára, wọn ò ní mọ plan ẹ̀. Ṣùgbọ́n gbogbo èyí tó ń sọ, ẹ má lọ wá o, ó sọ fún wọn nìyẹn pé kó calm down. So àwọn náà sìn, wọ́n á sún mẹ́yìn. Wàá tún sọ fún ìyá Mohbad pé ẹ má tí sọ̀rọ̀. No, we don't want that hide and seek game. We don't want it. Ta ló report comment yín? Ẹni tó bá report comment anybody tó ń wò mí, bó ṣe máa report yín fóṣù àtàjẹtẹ máa fòṣán lẹ̀kú nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí? Because àtijọ́ ẹ̀ ń sìn, ó ní kí bàbá pè ẹ́, ó máa ṣe kinní kan. Wọ́n ní committee bàbá, kò sọ pé blogger kan gbọ́dọ̀ wà ńbẹ̀. Tí wo nǹkan tó ń sọ fún wọn sìn, sórí gbogbo eléyìí ló máa lo against ẹ. Kàrímọ́, tó bá ń wò mí, tó bá dẹ̀ yìí máa wò mí, ó máa lo against ẹ. Please, má jẹ́ kí ìbínú, má jẹ́ kó take the better part of you. Even if tó bá àná ìyẹn tó bá fẹ́ sọ̀rọ̀, má máa show wọn pé ìtorí nǹkan tó ń ṣe yẹn ló ṣe fẹ́ sọ̀rọ̀. Ìwọ kan show pé o fẹ́ sọ̀rọ̀ yẹn innocently, o fẹ́ sọ̀rọ̀ yẹn ìtorí pé o fẹ́ justice lóòótọ́. So tó bá wá sí lóṣìṣẹ́ máa gbé bùkún àtàdúrà jáde. They don't do that. They don't. Àwọn people ti suffer tó. Èmi gan fún wọn platform. Ìwọ ni kọ́kọ́ ló ní platform. Ìyá Mohbad máa fún yín platform, àdúrà máa fún yín platform, Darosha máa fún yín platform, Ìbùkún máa fún yín platform. God bless you. Karimo is giving them tips to re-strategize. Wàláì, tó bá dé mi ni tí gbogbo nǹkan máa fi unravel, àní fún wọn lára, but òun ti ń fún wọn lára jù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ tètè yá padà. At this point, nothing dey happen. Kò sí, kò ségèlè níbi tá a dé yìí. Kò ségèlè.
Ẹ̀yin ẹ̀wọ̀n sìn, immediately tí Karimo dárúkọ Blessing àtàdúrà, Ọmọ máa wá bó ṣe máa attack àwọn yẹn sìn. Ọmọ bí Àṣànà ṣe máa ń ṣe nìyẹn. Á lọ gbé àwọn ẹrú ikú tó lò tó pa Mohbad. Á ní kọ́ lọ máa threaten àwọn people yẹn sìn. Ṣe pé kò ṣe dáadáa? Ṣe pé kò ṣe dáadáa? Tó bá tẹ̀yẹ́ pé ó máa ṣe, kò jẹ́ kó dárúkọ àwọn yẹn. Ó kàn máa jáde ńjọ́ náà ni wàá ṣe, wàá bẹ̀rẹ̀ show yẹn, wàá ṣáná sí kámẹ́rà. Wàá ṣáná sí kámẹ́rà ni. Wo ibi show yẹn gangan làṣànà tí máa pè é, gbogbo wọn máa pè é ni ẹ bá wa pé o, ẹ má jẹ́ kó sọ̀rọ̀. Ṣùgbọ́n ti sọ̀rọ̀ sí, they will go and re-strategize. Why are you cautioning them? That shows you are saying ẹ má lọ wá o, ẹ má ṣe o. You are cautioning them and you want justice for, you truly want justice for Baba Mohbad. No, you shouldn't caution them. You shouldn't give, oh, kò jẹ́, you shouldn't have mercy for them. Because nǹkan tá à ń sọ yìí, murder case ni, murder case ni. Mohbad spirit will haunt everybody that knows about it for the rest of their lives. Ìdá ò gbọ́n pa ẹni o, ìdá ò mọ̀ ń pa ẹni o. Ẹ̀ǹdẹ̀ sún tó ń fẹ́ peace, tó dẹ̀ rí pé ya yẹn ó ń support yín. Èló ló máa cost ẹ? Tó bá yìí ná 200,000, 300,000, kàn fi ṣe full shopping fún ya yẹn àtàwọn ọmọ tó ń kó dání yẹn, kò tí ì pọ̀ jù. Bọ̀ gbogbo wọn lò ìyá yẹn tán, wọn abandon ẹ̀. Ìyá Mohbad, èmi máa pọ́n máa ti wá máa bẹ̀ẹ́ sìn yìí, wá ti máa ṣe wọ́n. Tó bá fẹ́ràn rẹ̀, dúró ti Olúwa, kó jẹ́ k'Ọlọ́run jà fún ẹ, kó gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tí Wùnmí fẹ́ fún ẹ, remnant ní, peanut ni. Tẹ bá jàjà yìí lájà yege, nǹkan tí Mohbad nílẹ̀ gan lórí royalty ẹ̀, ó tó àjẹ títí dọjọ́ alẹ́ yìí ní ìyá Mohbad, àtàdúrà àti ìbùkún. So gbogbo orí burúkú tí Àṣànà ń ṣe tó ń promise and fail fún yín yẹn, kò lè nǹkan, ohun rere kò lè ti Sódómù àti Gòmórà Àṣànà jáde. Promise and fail ti ba yẹ jẹ. Èyí tí ìyá ẹ ṣe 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 tó fi bímọ mẹ́fà fún bàbá mẹ́fà, olórí burúkú Jùmọ̀kẹ́. Sórí Amẹ́ríkà tó wà yẹn bẹ̀ ló máa kú sí. Ìyá òfò tó bímọ òfò, tó bímọ táyé ń ṣépè fún, tọmọ táyé ń ṣépè fún náà, tó wá bí ọmọ tó bí ọmọ tó lérìgì tí ò léyín. Ẹ jẹ́ a máa lọ. It is well. I love you all. Thank you so much. Tó bá tún lẹ́ni update tí bá ti gbọ́, we come and talk about it. Ṣé ti gbọ́? Ẹ ṣé. God bless you. Ẹ kọ date ní sílẹ̀. Tí gbogbo ẹ̀ bá unravel, ṣe rí failed actress yẹn, ẹ kọ date ní sílẹ̀ ní mo sọ. Ó máa relocate kúrò ní Nàìjíríà ni. Á lọ join ọmọ ẹ̀ ní Kenya àbí Nairobi tó wà. Ẹ kọ date ní sílẹ̀. Ó máa gbèrè ìtìjú, ó máa ṣẹ̀sín kúrò Nàìjíríà ni. Ẹ kọ date ní sílẹ̀. Ẹ mú sọ́wọ́ sí yín, ẹ tún sọ pé mo sọ. Kò ní lè stand the attack àti ìtìjú yẹn. Ó máa lọ join ọmọ ẹ̀ ní Kenya ni. Ìtorí kò ṣe dáadáa. Tó bá bọ́ ọmọ yẹn sòótọ́ ọ̀rọ̀ tó ṣe dáadáa ni, àwọn nǹkan kan á ti unfold. Òun yìí náà ló bọ́ta tó sọ pé ẹ Àṣànà sọ pé òun máa ṣe DNA o, ṣùgbọ́n kí bàbá lọ sanwó. Táṣànà bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, ṣó jẹ́ kó bọ́ta kó wá sọ? Ó dẹ̀ pera ẹ lágbàlagbà, olórí burúkú. Àbájọ náà tọ́lọ́run ṣe tó da remnant sí ẹ lágbàdá. Tí yẹn rí rẹ́mà ńlẹ̀ tó ń pe lẹ́mà, bó ṣe gbèrè ìtìjú. Forever is the deal. Kò deal mọ́ ni. Forever is the deal. Ìgbà tọmọ ẹ̀ náà òbó Tanzania tí yẹn náà wá kọ tiẹ̀ sábẹ́ tọkọ ẹ̀ náà, forever is the deal yẹn náà kọ. Mo ní ẹjọ́ ṣé wà tọmọ ẹ̀ ẹ mọ nǹkan kan ju forever is the deal lọ. Àwọn olóṣì ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣó lè jẹ́ ọmọ ẹ ọkùnrin nírú nǹkan báyìí ṣe? Ó dẹ̀ wá fi ẹ̀yìn pọ́n mọ́ yẹn nìyẹn. Ó jẹ́ kó fẹ̀yìn pọ́n, kó ṣe òótọ́, kó dẹ̀ tọ́jú nǹkan tọ́mọ yẹn fi sílẹ̀. The only thing tí bàbá fi ṣe olórí burúkú Ṣẹ̀pẹ̀tẹ́rì dèní ni pé wọ́n ní kí bàbá má sọ̀rọ̀, bàbá dẹ̀ sọ̀rọ̀. Nǹkan tí bàbá fi ṣe ni. Olórí burúkú tó sọ pé bàbá yìí ń sáré ogún ọmọ ló ń lé. Jọ, kí ni ìwọ àti Àṣànà ń lé sìn? Kí ló dé tó ṣe pọ́n Àṣànà sẹ́yìn ìtorí percentage tó fẹ́ fún ẹ? Lẹ́mà.
Ṣẹpẹtẹ́rì lẹ́mà olófò olóhùn onídọ̀tí, oúnjẹ tó tọ́ sájà lọ gbé fún ẹ, wàá jóúnjẹ ajá náà. Ó pèsè tí ẹ ti lẹ̀ ni. Ṣẹpẹtẹ́rì pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jọlọ́ọ̀fù, ó dàbí àdògán olóṣì játijàti, ó dàbí erin lákàtàbù ọtí ìṣẹ̀ǹbáyé, ó dàbí ìgò símáṣì náà. Ọmọ òfò wo, tí ìdájọ́ Ọlọ́run bá dé sí ẹ, ọ̀sán kò wù kàn wá kàn máa sọ pé àrí Ṣẹpẹtẹ́rì, àrí Ṣẹpẹtẹ́rì, àrí Ṣẹpẹtẹ́rì. Á ní kíni Ṣẹpẹtẹ́rì ti wà nílé, ó ti wà lọ́dọ̀ mu, ó ti wà nílùú tọmọ ẹ̀ wà Tanzania. Ẹ ṣé ó easy náà ni? Ẹ sọ fún mi, tí ò bá ṣe wà burúkú tíyà ẹ ti wù agbá àwọn ọmọ ìlú òyìnbó, ọmọ ìlú òyìnbó tó ọmọ tó ń gbé ìlú òyìnbó, ó lè fẹ́ anybody because àárín ibi tán dàgbà sí ni. Ìwọ ọmọ tó ń gbé ní Nàìjíríà, ó wá rí ọkùnrin kankan Nàìjíríà, Tanzania ló ti lọ bọ́kọ. Ẹ ti rí pé ìwà ìyá ẹ̀ ni ò jẹ́ kó rọ́kọ mú Nàìjíríà, because gbogbo wọn máa sọ pé ta ló fẹ́ fẹ́, ta ló fẹ́ fẹ́, ta ló fẹ́ fẹ́. Ọ́nìkà á ṣe ra ẹ̀, á tún fi kan ṣe ara ẹ̀. Ó tọ́ ni, ó fi gbogbo Nàìjíríà sílẹ̀. Ẹ wo bí Nàìjíríà, ẹ wo àwọn product ọkùnrin tó wà láti Nàìjíríà, handsome boys. Ẹ ẹ̀rọ ọmọ tó máa ń tẹ̀lé yẹn ni Ẹni Ọlá, Ẹni Ọlá tó máa ń tẹ̀lé yẹn, ẹni. Ẹ lọ wo program yẹn, bàbá ẹni àti ẹni wọ́n ń sọ̀rọ̀ ńjọ́ náà. Ẹni wá sọ fún bàbá ẹ pé wọ́n àbí ẹni béèrè lọ́wọ́ bàbá ẹ pé ṣé bàbá ẹ mọ girlfriend? Bàbá ẹ lóun ò mọ girlfriend ẹ o, mi ò mẹ́ni kankan wá fún mi o, mo kàn ń gbọ́ pọ́n ní ọmọ kan ìwà àtọmọ kan ẹjọ́ ń tẹ̀lé ra yín kan, ọmọ òun ọmọ kankan. Bàbá yẹn rubbish ẹ̀. Àtijọ́ yẹn mi ti ẹ̀rí pẹ̀lẹ́ nìyẹn mọ́, ó dàbí inú bíi pé bàbá ẹni sọ̀rọ̀ bẹ́yẹn. Ó fi gbogbo Nàìjíríà sílẹ̀. Ẹ wo àwọn tó ń dìde láti Nàìjíríà, àwọn fine boys ọ̀pọ̀ Nàìjíríà. Ó wá fi gbogbo Nàìjíríà sílẹ̀, ó lọ Tanzania. Ìkà ìyá ẹ ló fẹ́ gbà lára ẹ ní Tanzania yẹn. Ó fi gbogbo Nàìjíríà, ó fẹ́, ó fọkọ ní north, ó fọkọ ní Benin, ó fọkọ nílẹ̀ Haúsá. Ìwọ ọkọ yìí náà ní Little Kesh jẹ́ṣẹ́ ìjẹṣẹ́ ìjẹṣẹ́. Ìwọ ọkọ yìí náà ní P Square kan ní wọ́n jẹ́ṣẹ́ ìjẹṣẹ́. Ó rí gbogbo àwọn pokoli, ó rí pokoli, ó rí gbogbo wọn yẹn. Wá lọ Tanzania. Ẹ̀ṣẹ̀ ìyá ẹ̀ wọ́n àbẹ̀wò lára ẹ̀ náà. Jàtìjàtì. Má lọ báyìí ẹ sọ̀rọ̀ kẹsẹ̀wé agbẹjẹmọ́wọ́. Jẹ́ kí ọwọ́ pálábá sẹ́ báyà ẹ̀ lórí justice for Mohbad. Ìgbà yẹn máa mọ̀ pé mo nice. Mo ń dúró ni. Exactly. What goes around comes around. Tó bá da bẹ́ẹ̀ náà ni Kiss Daniel náà dò náà. Ó tiẹ̀ fẹ́ fẹ́ Kiss Daniel ni. Gistlover yìí náà ló bá wọn gbé síta pé ọmọ Ìyábọ̀ ti lọ́kọ o, Kiss Daniel ló fẹ́ fẹ́ o. Kò dẹ̀ pé kò pé few weeks tó sọ pé ọmọ yẹn ó bí ìbejì ń gbà yẹn. Ó fi Èkó lẹ̀, ó fi Ìbàdàn lẹ̀, ó fi North sílẹ̀. Ah, come on now, come on now. Wọn ò ní súnmọ́ ẹ̀, wọ́n kàn máa gbé ẹ sílẹ̀ ni. Sọ fún ìyá ẹ kó ṣe normal. Ẹ ò rí Portable ń bẹ, kò fẹ́ Portable kan wáyé ní Naija ló fẹ́. Ó wá fi gbogbo bẹ̀yẹn lẹ̀. O ò má rí ní Togo, o ò má rí ní Sẹ̀mẹ̀, Ghana, family wa ni wọ́n. Ó fi Tanzania sílẹ̀, ó fi Rwanda sílẹ̀ tó wà láàrin Tanzania àti kìnnì. Kórèdé Bello, ẹ ṣe. Ọ̀nà òdìgbẹ̀yìn kí abuké tó mọ̀ pé ẹrù ló wà lẹ́yìn òun.
Well, as it is right now, our guest is saying, do not let us throw Mohbad's mother away. We will not fight her. She has acted indecently. She has acted like a tyrant. She has acted like a wicked person. She has acted like a demented person, the wicked person, evil, possessed. Just name whatever it is that you can think of. Mohbad's mother has acted in that way, in that manner. This is a woman that lost her son, although she has not been in the life of her son due to certain circumstances that she might say are beyond her control. Now, what connected Mohbad and Wunmi? Is it the my mom left, they had issues? Wunmi too will say, My mom did not cater for us. What exactly is this thing? Well, back to Mohbad's mother. As you all know, she has U-turned. She's no longer Team Wunmi anymore. And things have turned upside down. Quarrel over who sold what should not be sold. They're having issues. And some other updates that she got. It's about what they can get. That's all it's all about. Nothing more. I thought it was Mohbad's father that they claim was into Mohbad's property and not for justice for his son. To them, because he's a father, because he's a man, he deserves nothing. We need to change this narrative. And I think this Justice for Mohbad has sort of changed it a bit, even though we have some people who are just not normal. They are just crazy people. Because he's a man, he deserves nothing. What he deserves is to be ridiculed. What he deserves is to keep fighting. And Mohbad's mother, Wunmi, the prime suspect, can stick together. And at the end of the day, they can present a child that is not for Mohbad and say this child is for Mohbad. Is that how it works? No. It doesn't work that way. So, Bukky Jesse said, some people think, or they are thinking, that I will not support Mohbad's mother, or I will be against her. She said she prefers to be neutral. Although she gave certain thoughts of her, saying this woman was under a spell, she was tied, because a normal woman will not behave this way, even though she had left her son long time, or her husband then, Mr. Aloba, had kicked her out for reasons that we don't want to go into now. But we will not go against her. We will support her if she wants to be supported. And she knows the best route to take. She knows where to go to. She knows who to call. Yeah. She said, we don't want to tolerate Karimo saying she will open a platform for Mohbad's mother to come over to talk and express herself and all of that. That that is not needed. That if we are really moving towards justice, we should do the right thing. Enough of social media, court. We need to go to the right source so that this will be sorted out. But, well, everyone has their own way of doing whatever they wish to do. Some people start from the middle and they move on. Some start from the beginning, they move on. If Mohbad's mother wants to make use of Karimo's platform to express herself or to say whatever it is, well, that is her business. The truth of the matter is this. At the end of the day, if this is not put under oath, if they don't take this to court, if evidence is not presented, because what we are all focused about is what happened to Mohbad. That is the focus of everything. Any other story does not even make any difference. In fact, the last result, well, it's just the DNA thing. That's it. And the purpose of that DNA is to be sure of the paternity of that child and also to cut off the criminal intention of Wunmi and her mother. Her mom is a criminal, like she is a genetic criminal. Her genes, and she got into the police where such practices are groomed. You know, such practices are seen as something we've seen. Do you know how many police officers have snuffed the lives of people because they ask the people to give them money, not because they are chasing criminals? No. We've seen cases where a police officer will say, give me money. And you say, for what? And the next thing he cocks a gun and that's the end of it. We've seen cases where police officers have shot at moving public transport because they asked the driver and the conductor to give them money. Is that something that we now need to start talking about? We've seen cases where police officers rope people into what they don't know because someone had paid them. We've seen where DPO, head of police stations, will see the truth and care less about it. And why? Because they know from the top, we have criminals there. If someone can still, you know, take billions of pension funds And start fainting at the court. Then the next thing, we don't hear about it again. They say they've shipped him to one country for medical treatment. It will be so sick for the next 8 years. After the end of that administration, if there is a favorable administration, he will return back. That same person will now, with the money they've stolen, he wants to be governor of his state. All of a sudden, it seems history has been forgotten, or their children. So this is what we are talking about. We are talking about cancer, a decay in our system, and it starts from this. So it's better Mohbad's mother do the needful. She has stories to say. That you have a story to say that is true. You might not have evidence of that, because one thing that is needed is to nail Wunmi. And even Wunmi has deleted whatever, because she had access to Mohbad's mother then, because Karimo said that this one stole the mobile phone that would have given us certain evidence from Mohbad's mother. The smartphone that Mohbad used before his demise, the one that his own mom is aware of, she took it. They said she came, Wunmi came to that house and did what she did, stole the phone, did what she had to do on it. So what are we saying? She did it. So if all evidences have been cleared, even if you have a story or you have suspicion, how are you going to present it? And I'm not trying to tell you this to lose hope, but I'm just saying that they need to do more. There are certain videos or tapes or whatever. There are certain ways they can go about this that will bring a proper investigation, renewed investigation. In fact, so this must be done. We will not be quiet on it. We will stand firm on this one. So our guest is saying that Karimo and Mohbad's mother, if there is anything that they have to help get justice for Mohbad, they should do the needful, that they should stop this social media hype and all of that. But yeah, it is necessary that they go that direction, because if you want to get justice, move with precision and speed. Slow down again, reassess yourself and move. If there are evidence, if you have collated anything, if there is truly anything and justice is what is on your mind, then move. No one is looking for pity party anymore. We want to get out of this. It's been this long. So let us get to that point and be happy that this justice is finally gotten. That's what you're saying. And I am in support of that also. I want to give a report or analysis on the proceeding in court, back to back, with journalists available to record. Yes, that is what we want. We don't want one person in one corner. I have evidence. If I drop it, hell will break loose. And then the next thing they come and say, I'm sorry, my sister, we are together. It's for the sake of... We don't want any of that. And that's the truth. Regardless of what some people are saying that Bukky Jesse is angry because Karimo got the attention of people that normally she and the other lady in Dublin, you know her, she Kudi, she has been also on this justice for Mohbad. Apart from some other people who are doing whatever it is that they do, and many other people who are doing what they do. Many people on this justice for Mohbad. So they say, oh, but we don't care about where the attention is. Or the point is, we want justice for Mohbad. That's it. It doesn't matter if the attention is on this platform, it's on this platform, it is not here, it is not there. We follow the story wherever it is going. And we will know who is trying to redirect us into emptiness. At the end of the day, it doesn't take long. Yes, there are times that people come up with distraction. They come up with it. If Gistlover could fail, Gistlover had a hold on a lot of Nigerians. But where is Gistlover? Gone, finished, useless. Gistlover, I mean, everything ended. People said, look, enough. We are not interested in. So if Karimo is going to go that route, before you know, she will be, she knows how social media can be, how they can be aggressive. Anywhere you go, they are following you back to back. Even physically, they are recording you.
in a supermarket and say, look at what she's buying. And they will disgrace you. They will frustrate you. So we shouldn't be bothered about all that. So Mohbad's mother, and they said that you and Wunmi, you are against each other because Wunmi challenged you, that you sold certain things. They said their condition. We are hearing stories like that, that Wunmi's mom and Wunmi are angry, that Mohbad's air condition was sold by the mother, and certain things were sold. And this, you all recall that that house that Mohbad lived in, they said it's being sold or being emptied. Aha. So whatever it is, at the end of the day, the truth is the truth. And the truth cannot be covered. Still on justice for Mohbad. Well, now the role of Shekpeteri, I'm sure you all know who Shekpeteri is. She has become an household name on Justice for Mohbad. Shekpeteri, according to our guest, played a role, and she played a negative role. In fact, what she did is so, so bad on this Justice for Mohbad. According to her, if it were her son, will she be standing in this position? Which I believe no. Iyabo Ojo has two children, a male and a female, that we know. Now, her daughter, she's touching the body of Africa, if you know what I mean. Different nationality, different guys. Her mom wants her to associate with people who have cash to spend, money to offer, not just some guy somewhere that will just finish. So if they are going to even eat something, let it be that they are eating it with money attached to it. She's going from one place. So she said, look, the evil of your mother and the curse on her till today, that she can't find anybody that is really, because of the wickedness of your mom, even you as a daughter, you cannot be happy. You cannot be settled. Nobody will marry you. Your life cannot be settled because your mom is so wicked. She's a bad person. Well, I don't know what your thoughts are as regards this, because Shekpeteri really did a lot of terrible, terrible, terrible things. She did a lot of terrible things. So much terrible things. She was not supposed to stand rooting for Wunmi. But then what do you expect? She would definitely want to root for Wunmi if she's Wunmi's mentor, if she's one of those that have tutored Wunmi. If she is this lover, what else do you expect? She would definitely want to support and encourage Wunmi. Definitely. She want to encourage Wunmi, tell her what to do. And don't forget that what they wanted to achieve could not be achieved. They wanted to deal with Naira Marley. And Naira Marley sort of escaped. Naira Marley escaped. Naira Marley escaped it. Well, I don't know what your thoughts are as regards this. It is getting serious. Everywhere is getting heated up. And we are still on Justice for Mohbad. We will not stop. We will stand firm, continuously pushing, pressing to get it. Drop your comment, like and share. See you in the next update.